Asọ́lé ni Eric Cantona, asọ́lé ló fi bẹ̀rẹ̀ figagbága ńgbà náà lọ́hùn. Nígbà tó sì á bẹ̀rẹ̀, ó ní ẹnì ó jẹ́ nìkan tó jẹ́ yí pé ìbínú rẹ̀ kìí pẹ́ rárá, inú èèpẹ́ bí tó bá ti rí nǹkan kan báyìí, ó di wàhálà ti ẹnu òun ọ̀ gbèsùgbègbà. Ìbínú iná lọ́sọ Cantona dẹ́n ti ń gbá bọ́ọ̀lù o, torí pé ó máa ń wà lójú ilé, ó sì máa ń gbìyànjú láti dáàbò bo ojú ilé rẹ̀ dáadáa. Ṣùgbọ́n àwọn atamátàsé ikọ̀ Eso Kailolas, ìyẹn ikọ̀ jẹ́ wá lágbègbè wọn gbà náà ti ń gbá bọ́ọ̀lù ó fún àwọn máa ń kùnà láti mi àwọn. Eléyìí lọ́wọ́ àfà tí Cantona fi challenge àwọn agbára wájú lọ́jọ́ gẹ́gbẹ́ kí ló ti ẹ̀dẹ́ ganan, èèyàn máa gbára jẹlẹ̀ lójú ilé, èèyàn máa sọ góòlù lọ́wọ́ wájú. Làwọn ẹ̀rọ bá sọ ibẹ̀ à sọ wá rò pọ́nrọ́rùn ni ìwọ tó egbójú kan ló dúró sí wọ́n wàá máa bọ́ ni àwa táwa ń sáré káàkiri tá à ń wá àwọn káàkiri. Cantona ní kílẹ̀ ń ṣe tẹ́nìkan ò ṣe rí, wọ́n ní báyá kíwọ́n náà wá gbáwájú ń jọ kẹ́kọ̀ọ́ wo bí ṣe máa rí. Ọ̀rọ̀ ẹ ló bí Eric Cantona ló sì sọ fún olùkọ́ni pé ẹ wò ó coach, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ lò mí lọ́wọ́ iwájú kí n tiẹ̀ kí wọ́n tiẹ̀ mo tiẹ̀ fẹ́ mọ gbogbo kàrámọ́ ìràlẹ̀ wọn tí wọ́n máa sọ lọ́jọ́ iwájú lọ́wọ́ iwájú. Ọjọ́ tí Eric Cantona tó kọ́kọ́ gbá ọwọ́ iwájú fún ikọ̀ yìí, àfi bíi fíìmù, àmì ayò mẹ́ta ló gbá wọlé fúnpọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀. Ní wọ́n bá wò ó pé àbí fúlùkù ni, àbẹ́rẹ́ ni, àbáwàdà ni, olùkọ́ni ní ń wò tí ìgbàgbọ́. Ẹ jẹ́ ń wo ìfigagbága míì kí n tún fi gbìyànjú ẹ̀. Wọ́n tún gbìyànjú ẹ̀ ní figagbága míì, ó tún mú góò bíi méjì wá. Wọ́n tún gbìyànjú ẹ̀ ní figagbága ẹlẹ́ẹ̀kẹta, ó wá jẹ́ bí ìfigagbága bíi márùn-ún léraléra tí Eric Cantona ti ń mi àwọn. Ní ọba ní ọ̀dà olùkọ́ni ní wò ó, ó wulẹ̀ jẹ́ ń gbà ọ́ lákòókò jìnnà, èmi ò rò pé ọmọ múlé fún amọ́ o, bóyá kọ́ ọmọ gbà lọ́wọ́ iwájú. Bó ṣe di atamátàsé nìyẹn o, kó tó di pé ó kúrò nínú ikọ̀ yìí. Ṣe wá rí pé èèyàn kọ́ máa darapọ̀ mọ́ ikọ̀ àgbọ̀jẹ̀ ikọ̀ Auxerre ní orílẹ̀-èdè France, òun náà lọ́kọ́kọ́ darapọ̀ mọ́ ọlọ́dún 2 nínú ikọ̀ jẹ̀wẹ́wẹ́ wọn, kó tó wá di pé ó bọ́ sí ikọ̀ àgbà ti Auxerre. Auxerre yìí ni ti ń gbá bọ́ọ̀lù o. Ẹ rí nígbà ó di ọdún 1987, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbi tó ti lẹ búùtù, ó lẹ búùtù máa kẹgbẹ́ rẹ̀ lójú ni o. Kí ni tó fa sábàbí? Orúkọ agbábọ́ọ̀lù yẹn a máa jẹ́ Bruno Martini. Bruno Martini, agbábọ́ọ̀lù akẹgbẹ́ rẹ̀ náà ní nínú kọ̀ọ̀sẹ́ o. Ǹjẹ́ kí ni tó fa sábàbí? Ó ní ń ra bọ́ọ̀lù mẹ́sẹ̀, ọyọ páàsì sóhun kọ̀ páàsì sóhun. Lọ́wọ́ ń sọ fún yẹn ńgbà tí wọ́n parí ìfigagbága ìyẹn bá ní sẹ́wọ̀n nìkan náà láàmú gbá bọ́ọ̀lù sí ni. Eric Cantona òbèṣùbẹ̀gbà, ọyọ bàtà lẹ́sẹ̀ lọ́lẹ́ máa rà bí lójú. Ọ̀rọ̀ yìí di wàhálà nínú ikọ̀ yìí débi wípé wọ́n sá padà wọ́n fìyà kékeré kan jẹ́. Lẹ́yìn èyí, òun náà nìṣẹ̀lẹ̀ míì tún ṣẹlẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí, wọ́n ń gbá ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Nantes ni wọ́n ń bá gbá lọ́jọ́ tà ń wè é. Bó ṣe di pé kọ̀ǹfùtàkù ó dìídì rèé gbé ìpá bá agbábọ́ọ̀lù ikọ̀ Nantes kan, ìyẹn Michel Der Zakarian ló gbé ìpá fún ìyẹn, ìpá tó mọ̀ọ́mọ̀ gbé fún yẹn yìí. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Ó ní sádàrí ayò rí pé òun náà ti ń ṣe é fóun láti bí ìgbà bíi mélòó kan. Òun sì ń sọ fún yín pé gbogbo tó ń ṣe ẹ̀mí rẹ̀ ò gbé o, bó ń bá wọ́ mọ́ ọ lọ́wọ́ tán. Ó ní ṣùgbọ́n adarí ayò ọkọ̀ wọn ò ṣe nǹkan kan sí i. Ó ní ìdí ni tó fi wò ó pé ó dàbí ẹni pé kátàyé yanjú rẹ̀ ní ọ̀dà o ló ń fi gbé pa fún un. Wọ́n fún un ní wọ́n bá rẹ̀ ńgbà náà wípé oṣù 3 ẹni kò gbọ́dọ̀ yọjú sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ṣùgbọ́n wọ́n dínkù sí oṣù 2 látàrí pé olùkọ́ni ikọ̀ ẹgbẹ́ ọ̀sẹ̀ sọ wípé òun ò ní yọ̀ǹda rẹ̀ fún ikọ̀ jẹ́wẹ́ tí orílẹ̀-èdè France ikọ̀ under 21 láti wá sojú orílẹ̀-èdè France náà bá ní ọ̀dà náà ẹ̀jẹ̀ á dínkù. Wọ́n dínkù sí oṣù 2 ìyẹn nígbà náà lọ́hùn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ó wà lára ikọ̀ jẹ́wọ́ under 21 ti ikọ̀ ti orílẹ̀-èdè France ní ọdún 1988. Ẹ wá rí lẹ́yìn wàhálà yìí tí wàhálà sá ń lọ lọ́tún tí ń lọ lọ́sìn, òun náà ni ikọ̀ ọ̀sẹ̀ bá wò pé wò ẹ̀ẹ́dì ayọ̀ǹda ọmọkùnrin yìí kó tó di gbé yọ̀sọ̀ ikọ̀ wa lẹ́nu. Bí wọ́n ṣe ta sínú ikọ̀ Olympique Marseille nìyẹn o. Inú ikọ̀ Olympique Marseille òun náà lọ́wọ́ o. Ń gbọ́ dínú oṣù kínní ọdún 1989, ìfigagbága kan tó wáyé láàrin Marseille àti Torpedo Moscow láti orílẹ̀-èdè Russia níbẹ̀.
Ló ti fìbínú gbá bọ́ọ̀lù sáàrin èrò tó tún fasayọ mára rẹ̀ lọ́rùn torí pé olùkọ́ni yọ lórí pápá ni o. Olùkọ́ni yọ wípé dáa bí figagbága ṣe ń lọ lọ́wọ́ yìí, àwọn nílò ẹni tí ó tún jẹ́ kí ọwọ́ iwájú àwọn kó ṣe dáadáa. Ní wọ́n bá ṣẹ́wọ́ sí Eric Cantona yìí pé ẹ̀yin lẹ́yọ, ó ní sọ wọn ní ẹ̀yin lẹ́yọ. Bọ́ọ̀lù tó gbà báyìí, ọkọ́kọ́ gbà sáàrin èrò, ó ṣe gbá bọ́ọ̀lù sáàrin èrò báyìí jẹ́ sí ọrùn rẹ̀ báyìí, ó fàya pẹ́rẹpẹ̀rẹ ni o, tó sì lẹ́mọ́ olùkọ́ni ńgbà tí ń jáde bọ̀. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ wọ́n fi oṣù kan dè é, ìyẹn wọ́n fi oṣù kan wọ́n fi bá rẹ̀ yìí pé àá kí ni ń tó ṣẹlẹ̀? Kò pẹ́ kò jìnnà, olùkọ́ni Henri Michel tó jẹ́ olùkọ́ni àgbà tí orílẹ̀-èdè France bá sọ pé Eric Cantona, àwòkọ́ṣe rere ló yẹ kó ọjà ọmọ pọ́n gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè France. Cantona ní ee, ẹ má dá sí o, ẹ má gbẹnu tiyín sí, kò sí ń tọ́kàn yín bẹ́ẹ̀ o, wọ́n bá ipò rí tiyín pé ni ó yẹ ká ẹ dá sí i. Ọ̀rọ̀ ẹ bí olùkọ́ni inú wọ́n fi òfin dé lórílẹ̀‐èdè France náà yìí pé ọdún kan eégún rẹ̀ gbọ́dọ̀ sẹ́ nínú ọkọ̀ yìí. Lẹ́yìn èyí ní kọ́ Marseille náà wá wò pé ẹ̀jẹ̀ á fi lọ́sìn, wọ́n bá ní ẹ̀jẹ̀ á fi lọ́sìn sínú ọkọ̀ Bordeaux, wọ́n fi sínú rẹ̀ lu ọdún kan. Ẹ wá rí inú ikọ̀ Montpellier yẹn, ó ní wàhálà míì tún ti ṣẹlẹ̀ o. Teammate ẹ̀ náà tún lélẹ́yìí, Jean-Claude Lemot, òun náà lélẹ́yìí, teammate ẹ̀ ló náà o. Wàhálà tún ṣẹlẹ̀, òun sì rèé kèé bẹ̀sù bẹ̀gbà búùtù lílẹ̀ mọ́yàn lójú kò jìnnà sí lẹ́sẹ̀. Lọ́yìn wàhálà tó ṣẹlẹ̀ láàrin òun àtẹlẹ́yìn náà, bí wàhálà ṣe ṣẹlẹ̀ ló tún bọ́ búùtù lẹ́sẹ̀, ó tún lẹ́mọ́ ọkùnrin náà lójú. Òun náà ni gbogbo àwọn ẹgbẹ́ àlùbá àwọn agbábọ́ọ̀lù yòókù bá ní a kí láti ẹ̀dẹ́ ganan tó yẹ pé wọn nìkan ni tó yẹ pé gbogbo ibi tó ti ń bọ̀ wàhálà wàhálà náà lọ́sà máa ń fà. Àwọn agbábọ́ọ̀lù tí ń lọ bíi mẹ́fà òun ní gbógun gbà náà lóhùn wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ à ní gbá bọ́ọ̀lù fún ikọ̀ ti Montpellier mọ́ o. Ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù kan ẹ mọ̀ wípé kò ní burúburú kọ́mọ́ kọ ẹnìkan mọ́ ni. Àwọn yẹn dìde wípé ẹ gbogbo wa náà la ní kò la mítà la ní tàbí tíá náà lọ́wọ́, ẹ jẹ́ jẹ́ síjú àánú ò bá a bá ní ká gbé irú ìgbésẹ̀ yìí yóò pa wá lára o. Lára àwọn agbábọ́ọ̀lù tó dìde ńgbà náà ni wípé ẹ má da Eric Cantona dúró nínú ikọ̀ Montpellier, láti rí Laurent Blanc ńgbà náà lọ àti Carlos Valderrama. Gbogbo àwọn ilé wọ̀nyí ni wọ́n ṣùgbà rẹ̀ yìí pé ẹ jẹ́ jẹ́ àfilẹ̀, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ikọ̀ ẹgbẹ́ ọ̀lù Montpellier wọ́n fi òfin ọjọ́ 10, òfin ọjọ́ 10 wọ́n fi di Eric Cantona nígbà náà lọ. Lẹ́yìn èyí, ìṣẹ̀lẹ̀ kan tó tún wá ṣẹlẹ̀ tó lágbára jù, òun náà nígbà tí ń gbá bọ́ọ̀lù kojú ikọ̀ tí nine, adarí ayò bá fọ́n wíṣù pé ó ṣàṣemọ́ṣe. Iye tí bọ́ọ̀lù, iye tí Eric Cantona ó yẹ bọ́ọ̀lù ńlẹ̀ báyìí, ọ̀lẹ́ máa darí ayò ni. Eléyìí wá fa wàhálà gan gidi gan o, torí pé ìgbìmọ̀ tó ń ṣe ògárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè France wọ́n gbé ìgbésẹ̀ yìí pé ọ̀dà náà fún tó ṣe yìí, àwọn fi òfin oṣù kan gbáko àwọn fi dì ọ́ o, eégún rí ọgbọ́dọ̀ sẹ́mọ́, torí pé wọ́n pè síwájú ìgbìmọ̀ yìí pé wọ́n wá wí tẹnu rẹ̀. Wọ́n sọ fún ẹjọ́ náà lọ́hùn wípé adarí ayò yìí lọ́fàá o, torí pé gbogbo ìgbà táwọn agbọ́wọ́ ẹ̀yìn kan nines tí wọ́n ń kópa bò òun, adarí ayò ṣe bí ìgbà ń bẹ̀, eégún rí ọgbọ́dọ̀ sẹ́mọ́. Ṣùgbọ́n ńgbà tí Eric Cantona ó dìde, ó ní ẹsẹ̀ o, gbogbo ẹ̀yin ìgbìmọ̀ tẹ́ ẹ dájọ́, mo ti ẹ̀rò pórí yín pé ni àsórí tí yín náà ò tiẹ̀ pé kẹ̀kẹ́ bí ti wù ọmọ bí ẹ bá ṣe pé inú ti yín fọ́ ẹ̀yìn ya ọ̀fọ́nú ṣerú ẹjọ́ tó yẹ kẹ́ ẹ dá nìyẹn. Làwọn ìgbìmọ̀ bá ń wojú ara wọn igbe à ẹ wá gbani ẹ làjà lẹ́ńtà ń bá wí lọ́wọ́ ọ̀dà náà ìgbélé rẹ̀ aṣọ́ di oṣù 2. Ṣe rí bí wọ́n ṣe dájọ́ yìí tán, ó ṣe di ọjọ́ 16 ọdún 1991 nínú December náà ni ilé tí Eric Cantona ó dé báyìí, ọkàn kéde ìfẹ̀yìntì inú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni ó lòun ò gbá bọ́ọ̀lù mọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀, Michel Platini àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n bẹ́ẹ̀ ìgbà mọ̀ṣẹ́ bẹ́ẹ̀, ó lòun ò gbá bọ́ọ̀lù mọ́, lòun wù ń sẹ̀ àti fún national team o àti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún club wọn ò gbá kankan mọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọlọ́dà náà tó wọ́n bá padà gbá bọ́ọ̀lù, òun ò gbá bọ́ọ̀lù orílẹ̀-èdè France mọ́. Eléyìí ló fà á tó fi tàtàpò lọ sí orílẹ̀-èdè ti England. Ikọ̀ Sheffield Wednesday lọ́kọ̀ darapọ̀ mọ́, àti Sheffield Wednesday ló ti darapọ̀ mọ́ ikọ̀ Leeds United. Leeds United ló ti wá darapọ̀ mọ́ ikọ̀ ti Manchester United. Ó dénú ikọ̀ Leeds United, ó gba líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì fún ẹ. Ó dénú ikọ̀ ti Manchester United, ó gba líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì fún ẹ. Òun la gbá bọ́ọ̀lù àkọ́kọ́ tó yẹ pé ó gba líìgì ní sísẹ̀ntẹ̀lé. Ìyẹn.
Ìyẹn nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyẹn bí nǹkan ṣe rí lápá abẹ́yẹn nìyẹn. Ṣùgbọ́n wàhálà tí wọ́n fi á di igbó di wàhálà gan, ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àti ikọ̀ ti Crystal Palace níbi tí wọ́n ti fún ní káàdì pupa lọ́jọ́ náà lọ́hùn. Ìjáde tí ó jáde kọ̀ǹfù lọ́lọ́ fún agbá olólùfẹ́ ikọ̀ ti Crystal Palace kan lọ́rùn tí wọ́n fi fòfin dè ńgbà náà. Wò ó, ìròyìn Eric Cantona à lè sọ́tàn, ṣùgbọ́n Ajia Zainab Títílayọ̀ Akínṣọlá ó ti wọlé. Ajia Zainab Títílayọ̀ Akínṣọlá ó ti wọlé bá ẹni yẹn. Zainab bò ó, ẹ máa bọ̀ lórí ẹ̀rọ àrẹ́jọ, ẹ wá wo ohun tí mò ń wí, ẹ rí tí mò ń wí o. Ọkà sí ara o, ṣé ti Ramadan lecture yìí náà ni òun àti àfa Àkọ́lá Ládàpọ̀, àfa Àsúlè, àfa Sùlàìmọ́n Kọ́lá Ládàpọ̀, òun náà ti wà nílé. Wọ́n kó ìròyìn ọ̀hún lọ́wọ́, wọ́n gbàgbé kà sí nǹkan. Prediction: Real Madrid àti Chelsea, Manchester City àti PSG. Ẹ máa lọ sí Naija Sportainment ní YouTube, ibẹ̀ ní fi prediction yẹn sí bí nǹkan ṣe rí. Aago 12 òkè bàbá ṣe máa jẹ́ sá. Ẹ fira yín lọ, ẹ jẹ́ lọ o, ìròyìn ti wọlé o, ẹ má gbé kú òun bẹ̀. Ọlọ́wọ́lẹ́ ọ̀hún sáà dorúkọ tèmi di tó ṣàgà tó gallant gangan, ẹ̀kú kan.
Lagelu FM 96.7.
Mamas, una good morning no. Help them to dey smile every day for school. Make them dey brush with Colgate Maximum Cavity Protection because Colgate locks calcium in.
Keeps cavities out!
Lagelu FM 96.7.